Star wa Adéwálé Àyùbá, tí àwọn náà ti ṣe dáadáa in the music industry, àwọn ni wọ́n bọ́ ta ọ̀ tí wọ́n debunk rumour tó ń fly kákàkiri wípé àwọn àtìyàwó àwọn ti already divorce after 30 years táwọn ti already fẹ́ra àwọn ẹ, nítorí pé àwọn lọ ṣe èyí DNA àwọn ọmọ, àwọn wá rí pé àwọn kọ́ làwọn ni ọmọ. Wọn nírọ́ ni o, because a rí news yẹn tó ń circulate lórí social media. Wọ́n nírọ́ ni o, wípé ká disregard ẹ o, àwọn nífẹ̀ẹ́ ìyàwó àwọn, kò dẹ̀ sí nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, kò sí kankan báyẹn tó ṣẹlẹ̀ láàrin àwọn àtìyàwó àwọn. Ah, ilé ìgbẹ̀nu tán o. Gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń fly kákàkiri, wọ́n nírọ́ ni o. Àwọn àtìyàwó àwọn ṣì wà intact. 30 years of marriage, the marriage is still moving forward, that he love his wife and his children. Àwọn ò dẹ̀ lọ ṣe DNA test kankan, àwọn ò doubt paternity ọmọ àwọn. A tún wá rí actress Liz Dasilva. Liz Dasilva, àwọn ni wọ́n jáde o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń sun ẹkún, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, Ọlọ́run àbá kó àwọn yọ o. Àwọn lọ ṣe test ní hospital inú ẹ̀ títí ẹ̀ test ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ó require kí àwọn bọ́ gbogbo nǹkan tó wà lára àwọn, anything metal, anything nǹkan táwọn bá wọ̀ sára, bí it earring ni o, anything káwọn bọ̀. Àwọn ti bọ́ gbogbo ẹ̀ tán. Báwọn ṣe ti fẹ́ wọnú machine báyìí, báwọn kọ ìyá àwọn kò sọ ni pé ah, àwọn ò yọ clip tí àwọn fi mú irun àwọn tó jẹ́ wig, wípé tí kò bá ṣe pé Ọlọ́run bá tó rán àwọn létí, tó bá dé pé àwọn wọnú machine yẹn, machine ò bá lọ ọ̀tá àwọn gúrúgúrú, bí ẹ kò bá ṣe pa àwọn nìyẹn o. Bó ṣe bọ́ síta láti máa sun ẹkún, láti máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá kó àwọn yọ, kọlọ́run bá kó tún ṣàánú. Adẹ̀túrí actress Fúnkẹ́ Akíndélé náà tó sọ̀rọ̀ sókè, tó appreciate gbogbo àwọn fans ẹ̀ tuntun ẹ̀dín gbárùkù tí ẹ̀ fún iṣẹ́ tí òun gbé bọ̀ wá sí sinimá. Ó dẹ̀ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé happy Independence Day, ẹ̀ a máa gbòmìnira jálẹ̀ lágbára Ọlọ́run. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tàmú wa. Thank you so much for always watching our video. If you are coming across our channel for the first time, ẹ tún máa bá wa subscribe. Our wonderful Nollywood actress Liz Dasilva Olarito Bọ́tà, in fact, she was so emotional, giving thanks to God that ah, fún Ọlọ́run ọba tó fáwọn ní second chance, tí simple mistake, just small mistake tí kò claim life àwọn. Àwọn lọ sí hospital láti lọ ṣe àyẹ̀wò. Títí àyẹ̀wò táwọn dẹ̀ fẹ́ ṣe, ó require pé àwọn máa wọnú machine. Èyí machine wọn máa fi examine àwọn ni láti irun orí àwọn títí dé ìkànnì ẹsẹ̀. So ìgbà táwọn dẹ̀ ti débẹ̀, àwọn sọ fún ẹni tó ń attend sáwọn pé àwọn wà nervous o, ẹ̀rù ń bà àwọn, àwọn wà scared. So ẹni pé àyè fọkànbalẹ̀, kò sí anything, that you have to remove all what you are putting on, your dress, everything. Nígbà káwọn bọ̀ àti bra àti pants àti everything, wọ́n náà àwọn ti bọ̀, àwọn bọ́ ring, àwọn bọ́ earring, àwọn bọ́ everything lára. Àwọn ti fẹ́ máa wọnú machine yẹn lọ, bí iye àwọn kò ṣe sọ, báwọn kò ṣe rántí pé ah, clip tí àwọn fi mú irun, hairband táwọn fi mú títẹ wig àwọn dà, ó ní irin. Èyí títí machine yẹn ṣe kò dẹ̀ fẹ́ anything tó jẹ́ metal. Ẹ ní láti wọnú ilé natural báyẹn ni, kí anything àtọ̀ kó má sí lára yín. Ó ní báwọn kò ṣe pariwo nìyẹn, báwọn kò ṣe bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ẹ ṣé o, tí Ọlọ́run bá kó àwọn yọ o, tọ́nà ò jẹ́ kí machine kó lọ lọ àwọn gúrúgúrú, kí ẹ̀wọ̀ bẹ̀rẹ̀ sí máa kọ ìkọkúkọ tí wọ́n máa kọ RIP lórí picture àwọn. If you see the way she was so emotional, giving thanks to God, a lot of àwọn fans ní pé ah, ó tọ́ ni o, tí Ọlọ́run bá bá dáyàn sí, kéèyàn máa dúpẹ́ o, because ẹlòmíì, that simple mistake, ah, wípé tó bá yẹ pé lómi ti lọ gbàgbé ni, téèyàn ò tètè rántí pé you need to remove your hair band, kẹ́ni ẹ lọ wọnú machine yẹn, another story téèyàn bá máa sọ nìyẹn o. Bá a ṣe rí nìyẹn tó ṣe bọ́ síta, tó ṣe bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún second chance tí Ọlọ́run bá fún un, tọ́lọ́run bá kóun yọ tí ibi ò ṣẹlẹ̀ sùn. To God be the glory o. Ní gbogbo nǹkan láyé, kéèyàn máa fi ọpẹ́ fún Ọlọ́run ni o. Tí ẹ̀mí bá ṣì wà, ìrètí ṣì ń bẹ o. Tí Ọlọ́run bá bá dáyàn sí, tó bá pààyàn mọ́, ó yẹ kéèyàn máa dúpẹ́ o. Congratulations to her. Thank God for the gift of life. Tẹ́ ẹ̀ bá ti subscribe to our channel, ẹ tún máa bá wa subscribe. I love and appreciate you so much. A tún wá rí Fuji icon wa, Fuji star wa, Fuji legend wa tá a mọ̀ sí Adéwálé Àyùbá. Àwọn náà ti ṣe dáadáa in the Fuji industry. Àwọn la rí tí wọ́n bọ́ta tí wọ́n ní pé kí gbogbo àwọn fans àwọn, everybody nílé lóko, home and abroad, ká disregard gbogbo rumour tó ń fly káàkiri wípé àwọn àtìyàwó àwọn ti divorce. Wọ́n ní irọ́ ńlá ni from the pit of hell. Wọ́n náà àwọn àtìyàwó àwọn ti fẹ́ra wọn sí over 30 years.
Òun làwọn ti wà married, àwọn dẹ̀ bí ọkùnrin, àwọn bí obìnrin, àwọn dẹ̀ love family àwọn, àwọn cherish ọmọ àwọn, àwọn cherish ìyàwó. Nígbà ṣàdédé làwọn wá rí news tó ń circulate online pé, ah, Adéwálé Àyùbá, òun àtìyàwó ẹ̀ ó ti divorce o, òun àtìyàwó ẹ̀ ti pínyà o. Ẹ̀ látàrí pé ṣe ló lọ ṣe test àwọn ọmọ, òun doubt èyí ẹ̀ paternity àwọn ọmọ ẹ̀, ó wá lọ ṣe test, ó wá rí i pé òun kọ́ lòun ló mọ. Ah, Adéwálé Àyùbá ni ẹ̀jọ̀ ń torí lẹ̀ gbọ́n ẹ̀ rajà. Ọjọ́ wo ló ń lọ ṣe DNA ọmọ? Ìgbéyàwó òun tóun ti mọ over 30 years, táwọn ti jọ wà papọ̀, tóun trust ìyàwó, táwọn love ara wọn, ìgbé ṣé sì ló máa bọ́ta tó máa rí pé òun doubt paternity àwọn ọmọ? Adéwálé Àyùbá ṣàlàyé o, our Fuji icon, wọ́n ní irọ́ ni o, that it is a big lie from the pit of hell, that we should disregard and all that rumour tó ń circulate kákàkiri. Àwọn ò bọ́ síta láti lọ́ọ́ máa ṣe DNA ọmọ débi káwọn máa ní àwọn pé àwọn fẹ́ ṣe test, pé irọ́ ni o, ipe gbogbo ẹni tó bá ń ṣe nǹkan báyẹn, kẹ́ni ẹ stop láti sọ pé òun fẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́ àbí òun fẹ́ máa tarnish career àwọn. Àwọn tí ń build it over the years táwọn ti ṣe dáadáa in the Fuji industry. So báyìí pé báwo lè ṣe máa come up pẹ̀lú nǹkan báyẹn that you are not even having genuine evidence for? So bá ṣe rí Adéwálé Àyùbá, so that to clear the doubt, ṣe n pé irú news báyẹn, ẹlòmíì lè assume pé maybe it is true. Coming out, seeing it on social media pé Adéwálé and Ayuba and his wife are very divorced after 30 years, nítorí pé ó lọ ṣe DNA test, àwọn kọ́ ló lọ mọ́, ṣe pé if he did not come out to debunk that rumour, ẹlòmíì lè believe pé, ah, ṣé báyẹn wá ni bàbá yẹn ṣe wá ń ṣe, ah, ṣé lóòótọ́ ni? So that was the reason why he make a publication and a open letter tí wọ́n kọ sí gbogbo àwọn fans wọn kákàkiri àgbáńláyé pé irọ́ ni o, àwọn àtìyàwó àwọn, àwọn strong, stand strong and strong, firm in their marriage. 30 years, it is not a joke. Kéèyàn wà pẹ̀lú yàn fún 30 ọdún, fún 30 years, kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan wàsá o. Àwọn jọ understand ara wọn, àwọn dẹ̀ jọ trust ara wọn, àwọn dẹ̀ jọ nífẹ̀ẹ́ ara wọn. Ọmọ àwọn kẹ̀dẹ̀rẹ́, àwọn ò kí ń joke pẹ̀lú ẹ̀ wípé kí ló dé. If you want to say something about èèyàn, ẹ say it in a way tó jẹ́ pé àwọn èèyàn ti máa appreciate, but irú news yẹn, wọ́n ní pé irọ́ ni o. So àwọn la rí, Adéwálé Àyùbá la rí tí wọ́n sọ̀rọ̀ láti debunk rumour yẹn. Kí Ọlọ́run bá kó tún máa ṣàánú. Oríṣiríṣi àwọn news tá a rí tó ń lọ, a tún wá rí actress Fúnkẹ́ Akíndélé, Làfúnkì jọjọjọ, àti Jennifer Tiwantiwa, àrí bó ṣe ń lọ back and front, bó ṣe ń support àwọn colleague wọn, even Kìkì gan sef, àwọn Kìkì, àwọn Wùmí Toríọlá ṣe pé mo ṣe fídíò yẹn last week pé àfífẹ́ fíìmù tuntun tó ẹ̀ṣẹ̀ gbé sí sinimá tí title ń jẹ́ Ginger Ginger, I Am Ginger Ginger. Àrí bí Fúnkẹ́ Akíndélé bó ṣe gbárùkù tí wọ́n, bó ṣe dúró tì wọ́n, tó bẹ̀rẹ̀ sí support wọn, ó bẹ̀rẹ̀ sí bá wọn ṣe meet and greet, because láìpẹ́ yìí náà ń sìn, in the next few months, èyí fíìmù tiẹ̀ náà máa hit sinimá. Over ṣe Tóyìn Abraham ló fẹ́ gbé Oversabi Aunty wá sí sinimá títí Fúnkẹ́ Akíndélé behind the scene òun ni title ẹ̀. So gbogbo náà ni wọ́n ń ṣe dáadáa. All our actors and actors, they are doing so well. Kudos to them. We love and appreciate them. Àti ní pé news tó bá ń lọ nípa wọn, àti màmá mu wá to celebrate them and to entertain our lovely subscriber. Please, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, tẹ́ ẹ bá ti subscribe sí channel mi, jọ̀ọ́, ẹ bá wa click on that bell, ẹ bá wa subscribe, ẹ bá wa share. I love and appreciate it so much. Àwọn trending news tó bá tún lọ, àti màmá mu wá. So bá ṣe rí Fúnkẹ́ Akíndélé ní ẹ̀, bó ṣe appreciate gbogbo àwọn Nollywood rẹ̀ tó ṣe support wọn, ẹ gbogbo àwọn tó ń gbárùkù tí òun náà láwọn tó tọ́jọ́ máa ń ṣiṣẹ́ back to back, tọ́jọ́ máa ń ṣe content. Ṣé mo pé tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa content, Fúnkẹ́ Akíndélé is the queen. Queen bó ṣe jẹ́ queen of office boss, she is also queen of content. She is good. Oríṣiríṣi àwọn diverse, ó ní gbogbo àwọn marketing skills yẹn, àwọn yìí strategy yẹn téèyàn lè fi market ọjà, téèyàn lè fi polówó ẹ̀. Ah, àǹtí Fúnkẹ́ Akíndélé, Jennifer, àǹtí Jennifer tiwantiwa, gbogbo ẹ̀ ni wọ́n ní o. We love and appreciate her. So àwọn la rí tí wọ́n bọ́ta, wọ́n dẹ̀ kí gbogbo wa ń pé happy Independence Day. Ọlọ́run bá tún máa ṣàánú. So ẹ̀ wọ́n ní àwọn appreciate gbogbo àwọn fans àwọn tí wọ́n ti already ń support àwọn, gbogbo iṣẹ́ táwọn gbé jáde. Àwọn dẹ̀ máa continue láti máa mọ̀ọ́re, láti máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tí wọ́n support wọn. So wọ́n dẹ̀ appreciate àwọn colleague wọn. Thank you so much for always watching our video. Kudos to all our actors. Ah, kò ń ṣiṣẹ́ kékeré o, kẹ́ máa film, going from one location to another, even setting camera in your face like this because of fẹ́ ṣe content, it is not even something easy. Talk less of èèyàn ya film and lọ from one audition, from one location, from one set to another. It is not something easy o. Just for them to entertain their fans, put smiles on people's face. Ẹ àmọ́ pé over the years náà ni Fúnkẹ́ Akíndélé ti máa ń ṣe bó ṣe máa ń gbé different film wá sí sinimá tó dẹ̀ máa hit back to back. Kudos to her. Òun náà ti ṣe dáadáa. Ọlọ́run bá tún máa ṣàánú. If you have not subscribed, you are welcome to our channel. I love and appreciate you. Ẹ máa bá mi click on that subscribe button, ẹ máa support wa. I love you so much. Thank you so much for always staying tuned. Àwọn update tó bá tún lọ, Àtúmọ̀mọ́ wa. I appreciate you so much. Kudos to all our Nollywood actors and actresses. Gbogbo ni wọ́n ń ṣe dáadáa láwùjọ. So báyìí la ṣe rí Fuji star wa tí àwọn náà ṣe sọ̀rọ̀ sókè pé family àwọn ó sì wà intact, àwọn love ìyàwó àwọn, àwọn jọ wà papọ̀. Kò sí pé bóyá àwọn lọ ṣe test pé ẹ láti bo síbo ìyàwó táwọn ti mọ̀ over many years, àwọn jọ appreciate ara wọn. So àwọn la rí tí wọ́n sọ̀rọ̀ sókè tí wọ́n fi debunk rumour yẹn. Thank you so much for watching our video. I rumour yẹn.
Fuji star
Thank you so much for watching our video. I
Fuji star.